Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìròyìn ojúmọ́ náà rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ. Ikọ̀ aláàbò ààbò ara ẹni làbò ìlú ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn NSCDC ti wọ́ arákùnrin kan tóórótó lọ sí ilé-ẹjọ́. Kọ́lápọ̀ Dámiláre lọ́ọ̀rẹ́ gba ìdájọ́ sáà ẹ̀wọ̀n oṣù 6 péré lórí ẹ̀sùn wípé ó jí àwọn ẹrù ilé tí ó jẹ́ ti arákùnrin kan, Rasaq Salawudeen, ní ìlú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn. Ọ̀gá àgbà fún àjọ NSCDC ní ìpínlẹ̀ náà, David Ọ̀jẹ̀lábí, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn lórí aago. Gẹ́gẹ́ bí Ọ̀jẹ̀lábí ṣe sọ, ó ní arákùnrin náà ni wọ́n rọ́wọ́ tó ní Ọjọ́rú ọjọ́ 15 oṣù kọkànlá ọdún yìí ní déédé aago 11 òwúrọ̀ láti pàṣẹ àwọn òṣìṣẹ́ aláàbò NSCDC tó wà ní Ọ̀pẹ́jì nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ ojúlalákàn fi ń ṣọ́rí kiri ní agbègbè Bòde Olóde. Ó tẹ̀síwájú wípé Dámiláre jẹ́wọ́ jíjí àwọn ẹrù inú ilé ọ̀hún, eléyìí tí fíríìjì amómitutù wà níbẹ̀, stabilizer àti iná aláàbò security light, eléyìí tó jẹ́ ti arákùnrin Salawudeen. Lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún ọ̀daràn náà, Kọ́lápọ̀ Dámiláre ni wọ́n ní ó rápálá wọ inú ilé ọ̀gbẹ́ni Rasaq Salawudeen láti ṣiṣẹ́ ibi náà, tí ó sì jí àwọn ẹrù inú ilé. Bí ó ṣe ń kó àwọn ẹrù yẹn tán tó fẹ́ jáde ní ọwọ́ bá a nígbà tí àwọn ènìyàn dá àjọ ìyà sí i lára. Ibẹ̀ ni àwọn ikọ̀ aláàbò NSCDC ti ń rékọjá lọ tí wọ́n sì fà á lé wọn lọ́wọ́ fún ìwádìí sí àti gbígbé lọ sí ilé-ẹjọ́, tí wọ́n sì fa ẹjọ́ rẹ̀ lé olú iléeṣẹ́ lọ́wọ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ni wọ́n wọ́ ọ̀daràn náà tuurutu lọ sí ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó wà ní Ìṣàbọ̀ ní ìlú Abẹ́òkúta, tí adájọ́ májísíréètì E.O. Ìdòwú sì ní ìdájọ́ òun rèé o: kí ìwọ ọ̀gbẹ́ni Rasaq Salawudeen lọ́ọ́ rèé fi ẹ̀wọ̀n oṣù 6 péré gbára tàbí kí o san fáìní owó eléyìí tó jẹ́ 150,000, 50,000 owó náírà. Ilé-ẹjọ́ ti ní kí arákùnrin kan, Jẹ́gẹ́dẹ́ Fọlọ́runṣọ́, lọ́ọ́ rèé máa gba atẹ́gùn lọ́gbà àtúnṣe ní Ìkòyí fún ẹ̀sùn ṣíṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 8 ní agbègbè Mushin, ìpínlẹ̀ Èkó. Olùjẹ́jọ́ náà ni wọ́n wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn ìṣekúṣe pẹ̀lú ọmọdé. Adájọ́ májísíréètì Om Ajayi ti ilé-ẹjọ́ májísíréètì agbègbè Èbúté-Mẹ́ta, ìpínlẹ̀ Èkó, olùfisùn rẹ̀ nílé-ẹjọ́ ọlọ́pàá Paul Ugoji sọ fún ilé-ẹjọ́ wípé wọ́n fi ẹ̀sùn kan Fọlọ́runṣọ́ wípé ó fipá bá ọmọdébìnrin náà lò pọ̀ ní ojúlé 4 Adégbìtẹ́ Lane, Mushin, ìlú Èkó ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí Ugoji ṣe sọ, ó ní olùjẹ́jọ́ náà ni wọ́n rọ́wọ́ tó láti pàṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ti Mushin lẹ́yìn tí wọ́n mú ẹ̀sùn ìṣẹ̀lẹ̀ náà wá sí àgọ́ ọlọ́pàá, tí wọ́n sì fi kéèsì rẹ̀ ránṣẹ́ sí ẹ̀ka tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ eléyìí tó wà ní Pàǹtí, Yábà, fún ìwádìí tó péye. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe rọ ilé-ẹjọ́ wípé kí wọ́n jẹ́ kí Fọlọ́runṣọ́ lọ rèé gba atẹ́gùn ní àhámọ́ ọgbà ẹ̀wọ̀n náà títí tí àmọ̀ràn lábẹ́ òfin yóò fi dé láti ẹ̀ka olùfisùn. Bẹ́ẹ̀ adájọ́ májísíréètì gbọ́ ohùn àwọn ọlọ́pàá ṣe àṣẹ, ó sì pa á láṣẹ wípé kí olùjẹ́jọ́ náà lọ rèé gba atẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n Ìkòyí títí tí fáìlì ẹjọ́ rẹ̀ yóò fi dé láti ọ̀dọ̀ ẹ̀ka DPP. Ẹ dẹ́kun jíju oògùn abẹnugọ̀ńgọ̀ sílẹ̀ sínú ilé-ẹjọ́. Adájọ́ Ọ̀ṣọ́dì ló ṣe kìlọ̀kìlọ̀ yìí ní ọjọ́ Ajé àná gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ àwọn apààyàn márùn-ún eléyìí tí wọ́n wọ́ wá sílé-ẹjọ́ wípé wọ́n pa Ifeanyi Àtúmúṣe bẹ̀rẹ̀. Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ oògùn sílẹ̀ nínú yàrá ilé-ẹjọ́ o, irú rẹ̀ ò sì gbọ́dọ̀ wáyé mọ́. Àdó oògùn ni a rí nílẹ̀ lẹ́yìn ìgbẹ́jọ́ eléyìí tó kọjá. Adájọ́ náà tí ó ń pe oògùn ní dúkìá ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn èrò tó máa ń wọ inú yàrá ilé-ẹjọ́ wá wípé ẹ má ju dúkìá yín sílẹ̀ níbí yìí mọ́ torí kò ṣiṣẹ́ mọ́ rárá. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n fi ẹ̀sùn kan àwọn márùn-ún náà: Àtúnraṣe Ọmọlábí, Shittu Ọláwálé, Ọláìdé Ọpẹ́ìfà, Ọlárẹ̀wájú Adébíyì aka Májà àti Jamiu Ọmọ́sànyà aka Ọ̀rọ̀bọ̀. Ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kàn wọ́n wípé wọ́n ṣekú pa Ifeanyi Àtúmúṣe ní Western Funeral Home, Ìjẹ̀dẹ̀, Ìkòròdú.
Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe, ẹ bá mi comment, ẹ bá mi share rẹ̀. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣeun, mo dúpẹ́. Ojú òní tì mí, ojú òní tì yín, ojú òní tì gbogbo wa. Kémi àti yín kájọ ọlọ́jọ́ rere. Ó dìgbà kan náà o.